Sí lọ́run pẹ̀lú.
Tí Ọlọ́run ní gbogbo agbára, ògo sì ni fún orúkọ rẹ̀. Mo kí gbogbo ènìyàn jákèjádò àgbáyé. Mo wà ní lónìí láti sọ fún gbogbo ènìyàn pé àdúrà ní ń gbà, agbára kọ́. Àdúrà ní ń gbà, kì í ṣe agbára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ ọ̀rọ̀ yìí jáde pé ẹ̀ àdúrà ò gbà mọ́, àdúrà ò gbà mọ́. Ẹni tó bá gbàdúrà tàdúrà rẹ̀ ò gbà, ó ní bó ti ṣe, àdúrà á máa gbà, Ọlọ́run á sì máa gbọ́ lẹ́nu àwọn tí ń gbà á. Ẹ jẹ́ kí àṣà yẹn kúrò lẹ́nu yín pé àdúrà ò gbà mọ́. Ẹni bá ládùúrà ò gbà mọ́, ó sọ pé Ọlọ́run ò sí mọ́. Ẹni bá ládùúrà ò gbà mọ́, ó túmọ̀ sí pé ó ti sinmi lé Ọlọ́run mìíràn. Ẹni bá ládùúrà ò gbà mọ́, ó ṣòro fún láti ní sùúrù fún Ọlọ́run. Ẹni bá ládùúrà ò gbà mọ́, ó ṣe aláìkíyèsí ara rẹ̀ pẹ̀lú ìrìn àjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àdúrà ní gbà o. Lórí ètò kan báyìí tó pa èmi àti bàbá Kọ́lá Olóòtú pọ̀, à ń sọ̀rọ̀ lọ́wọ́, wọn ní ṣé àwọn ọmọ tó kó lọ sínú igbó, ṣé á rí wọn? Mo ní lágbára Ọlọ́run, wọn wálé láìpẹ́. Ó wá ní kí ni mo gbójúlé tí mo fi sọ bẹ́ẹ̀? Wọ́n á pe èdè kẹ́yìn ènìyàn. Mo ní àní gbàdúrà kọlọ́run mọ́ gbọ́. Ẹnikẹ́ni tí a bí nínú Ọlọ́run tàbí tí a bí sínú Ọlọ́run tó sọ ìrètí nù nínú àdúrà, ó sọ ìrètí nù nínú Ọlọ́run. Ẹni bá dẹ̀ ti sọ ìrètí nù nínú Ọlọ́run, ó ti sọ ìrètí nù nínú gbogbo tí a ń pè ní àṣeyọrí rere gbogbo. Bí àdúrà bá ń sún gbogbo ènìyàn, kì í ṣe bíi ti ọmọ Ọlọ́run o. Kò gbọ́dọ̀ sú àyànfẹ́, kò gbọ́dọ̀ sú ẹni tó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ẹ gbọ́, àdúrà ò gbọ́dọ̀ sú ẹni tó mọ̀ ọ́n gbà. Àdúrà ò gbọ́dọ̀ sú ẹni tó bẹ̀rù Ọlọ́run. Ẹ gbọ́, àdúrà ò gbọ́dọ̀ sú ẹni tó gba Ọlọ́run gbọ́. Àdúrà ò gbọ́dọ̀ sú ẹni tó mọ Ọlọ́run yìn. Àdúrà ò gbọ́dọ̀ sú ẹni tó ka ọ̀rọ̀ Ọlọ́run déédéé. Àdúrà ọ̀págun Kristẹni. Àdúrà ó kọjá mọ́gbà. Tó o bá ti mú nǹkan kan míì mọ́ Ọlọ́run, àdúrà rẹ ó gbà. Ṣùgbọ́n gbọ́ mi, o ò lè ní nǹkan kan pamọ́ nínú yàrá kó wá lọ́ọ́ ń gbàdúrà. Irọ́ ló pa. O ò ní rí ọkàn bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tó fi sínú ilé, tó fi pamọ́, tó sinmi lé, ibẹ̀ lọ́kàn rẹ̀ ó wà. Ọlọ́run dẹ̀ rí ọjọ́ bẹ́nikẹ́ni tí wọ̀ ọ́ lọ. Ẹjọ́ sàmà, àdúrà ń gbà. Ẹ gbà bó ti tọ́, àdúrà ń gbà. Ẹ gbà láìsí iyèméjì, àdúrà ń gbà. Ìpele àkọ́kọ́ ni mo wà yìí. Àdúrà ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìgbàgbọ́. Ọlọ́run ló ṣíwèé àdúrà, Ọlọ́run ló ṣínà, ló lànà àdúrà. Ẹni bá gbọ́ Ọlọ́run gbọ́ ò gbọ́dọ̀ fi ṣeré. Ẹni bá gbọ́ Ọlọ́run gbọ́ ò gbọ́dọ̀ síyèméjì lórí ẹ̀. Ẹ gbọ́n tí Bíbélì wí ni nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7, ó ní béèrè.
Béèrè, a ó sì fi fún yín.
Ẹ A ó fi fún yín.
Wá kiri,
Ẹ gbọ́ o, Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Àfọ́ọ̀sì Ọlọ́run kó tó sọ bẹ́ẹ̀ o. Wá kiri, A ó dẹ̀ rí.
ẹ̀yin ó sì rí. Kankùn, a ó sì ṣí sílẹ̀ fún yín.
Kankun, A ó sì sílẹ̀ fún yín.
Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà.
Torí ẹnikẹ́ni, ẹ gbọ́ o, ẹnikẹ́ni tó bá ń béèrè a máa rí gbà.
Ẹni tí ó bá sì wá kiri ń rí.
Ẹ mọ̀ gbọ́ o, ṣé rí ẹsẹ̀ Bíbélì yìí, ó ti Ọlọ́run ṣe májẹ̀mú pẹ̀lú ènìyàn. Ó ti Ọlọ́run sínú ìlérí àti májẹ̀mú lẹ́ẹ̀kan náà. Ẹni bá wá kiri rí, yes.
Ẹni tí ó bá sì ń kùnkùn,
Ẹni bá dẹ̀ ń kẹ̀kùn,
li a ó ṣí sílẹ̀ fún.
Ẹ gbọ́, ni a ó sì sílẹ̀ fún. Ẹ mọ̀ gbọ́ o.
Tàbí ọkùnrin wo ní bẹ Ní ń bẹ nínú yín?
Ẹ gbọ́ ìbéèrè tọ́lọ́run ń béèrè lọ́wọ́ wa o.
Bí ọmọ rẹ̀ béèrè àkàrà,
Ọkùnrin wo tàbóbìnrin wo nínú wa lọmọ rẹ̀ ó béèrè àkàrà tó lọ fọmọ ẹ̀ lókúta?
tí ó jẹ́ fi òkúta fún un? Tàbí bí ó béèrè ẹja, tí ó jẹ́ fún ilé ejò?
Ṣe ń gbọ́ o? Ìwọ náà ti mọ ẹsẹ̀ Bíbélì yìí.
Ǹjẹ́ bí ẹ̀yin tí ṣe ènìyàn búburú bá mọ bí a ti fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín,
Ibi tí ọ̀rọ̀ ìlérí àdúrà ti di májẹ̀mú àti ìlérí rèé o.
Mélòó
Bí àwa tí ń ṣe ènìyàn búburú bá mọ̀ bí a ti ń fi ẹ̀bùn tí ó dára fún àwọn ọmọ wa.
Mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lé ọ̀run yóò fi ohun rere fún àwọn tí ń béèrè lọ́wọ́ rẹ̀.
Mélòó mélòó. Ó ti di májẹ̀mú wa yìí. Ẹlòmíràn ní àwẹ̀ ló ń believe nú ẹ̀. Ó lè believe nú àwẹ̀ kó mọ́ believe nú àdúrà. Ó ṣe pé àdúrà á máa gbà, àdúrà ní ń gbà, agbára kọ́. Ní ọjọ́ ìṣẹ́gun tiẹ̀ bí ọjọ́ òní, bí o bá gbàdúrà dáadáa, Ọlọ́run yóò gbọ́. Tìrọ́jọ́ ìṣẹ́gun ló pè fún ọ. Bí ojú ọjọ́ ìṣẹ́gun rẹ bá ti mọ́, ẹ̀mí àdúrà gùn ọ́. O fẹ́ lọ bá Ọlọ́run pàdé. Bí ojú ọjọ́ ìṣẹ́gun rẹ bá ti mọ́, ẹ̀mí àdúrà yóò gbé ọ wọ̀. Ó mọ wá ọ̀nà àti rí ojú Ọlọ́run. Ẹni fẹ́ rí ojú Ọlọ́run yóò gbàdúrà. Ẹni wá ojú Ọlọ́run yóò gbàdúrà. Ní agbára Ọlọ́run, mo tún padà bọ̀ ní ọjọ́ 8 lábala eléyìí. Ẹ máa gbàdúrà. Àdúrà nígbà, agbára kọ́. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ọkàn tí ń gbọ́ mi, tí ń wò mí pátápátá, ohunkóhun tí ń dí ìdáhùn àdúrà yín lọ́wọ́, Olúwa gbẹ́sẹ̀ lé.
Àmín.
Gbogbo ìdíwọ́ lójú ọ̀nà ìdáhùn ayọ̀ yín, Olúwa gbẹ́sẹ̀ lé.
Àmín.
Olóore sí ìdáhùn ayọ̀ kó tọ̀ yín wá.
Àmín.
Kó ràn yín lọ́wọ́.
Àmín.
Kó gba iṣẹ́ ṣe.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù Olúwa ní gbogbo.